Wa Ibrahim alayhi salatu wa salam, pé pàtó ju ọmọ pọn, ó wá ṣàdéhùn fọlọ́run pé tóun bá bímọ o, òun ó pa ọmọ òun láti fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àbí láti fi sin lọ́run. Kò sí ní tó jọ Ọlọ́run ó fi sin lọ́run, kò sì ṣàdéhùn kó òun fẹ́ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò wí bẹ́ẹ̀. Ẹni tó ṣẹlẹ̀ sí ni wípé ìgbà tọ́lọ́run bọ̀ ọlọ́mọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí pọ́njú ọmọ ti bá a, Ọlọ́run wá fẹ́ dán ìgbàgbọ́ ẹ̀ wò, bóyá lóòótọ́ ló gbọ́ Ọlọ́run gbọ́ lóòótọ́, bóyá lóòótọ́ ló páyà Ọlọ́run, bóyá lóòótọ́ ló mọ Ọlọ́run, bóyá lóòótọ́ ni ìdánábì Ọlọ́run ọba rẹ̀ jẹ́ òdodo. Ó wá sòǹjọ́ kan, ó wá lálàá. Ńgbà tó jí, ó pe Ismail, ó ní: "Yá bunay, ìwọ ọmọ mi, inni ra'aytu fil manami anni azbahu fanzur madha tara." Ó ní: "Ismail, tó rí oorun tí mo sùn lálẹ́ àná tí mo fi jí láàárọ̀ yìí, ẹni tí mo rí lójú ran òun ni wípé mò ń dú ìwọ Ismail lọ́rùn, mò ń dú ẹ lọ́rùn. Fanzur, ìwọ náà wò, ìwọ ọmọ mi Ismail, madha tara, kí ló rí? Kí ni observation ẹ? Kí làgbọ́ yí ẹ̀sìn tó ṣẹlẹ̀ sí mi?" Ọmọ wa sọ fún pé, ó ní: "If'al ma tu'mar, lọ ṣe tọ́lọ́wọ́n bá pa ẹ́ láṣẹ, satajiduni insha Allahu mina sabirin. Tó bá ti ṣe tán tó fẹ́ mú àṣẹ lọ́hùn yẹn ṣe, wàá bá mi lẹ́nu tó ṣe sùúrù." Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó láàlá póun du ọmọ lọ́rùn, ó wá fi lọ ọmọ. Ọmọ tó lálàá sí náà ló fi lọ, torí pé kò lọ́mọ méjì náà tí ó pè ń jọ́ náà jẹ́ yọkan náà lọ, ó mọ̀ pé yọkan náà ni ó wá pè ó wí fún un. Ọmọ wa sọ fún bàbá rẹ̀ wípé if'al ma tu'mar. Ọmọ sọ fún bàbá ẹ̀ pé àlákọ́lẹ̀ láò, àṣẹ lọ́lọ́pàá yìí, pé kì í ṣe bẹ́ẹ̀ lálàá o, àṣẹ lọ́lọ́pàá yìí. If'al ma tu'mar, tí nǹkan bá sì ti jáṣe Ọlọ́run, a gbọ́dọ̀ avoid ẹ̀, a gbọ́dọ̀ sọ pé àní ṣe ẹ, tètè ṣe kinní yẹn kíákíá. Ọmọ tó wá sọ fún pé sàtàjídú ní insha Allahu mina sabirin, tó bá dìgbà tẹ ẹ bá ṣe tán láti mú àṣẹ lọ́hùn yẹn ṣẹ, màá farabalẹ̀ fún yín, màá gbé ọrùn mi lẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sì dú lọ́rùn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Now, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé Ismail fúnra ara ẹ̀, bàbá ẹ̀ ti kọ́ ọ lẹ́kọ̀ọ́ gan-an débi wípé ó ti mọ̀ báwọn kan bá jòjì ṣe Ọlọ́run, tí wọ́n bá lálàá, àlá wọn kì í gọ̀. Ìtọ́lọ́run nìkan ṣe yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe. Ó ti kọ́ ọmọ ẹ̀ níbẹ̀. Mo rò pé ṣé bá ní ìsìn. Now, at the end of the day, nígbà tó dú ọmọ lọ́rùn tán, nígbà tó débi tó ti fẹ́ dú lọ́rùn, àṣẹfọlá kò dú lọ́rùn o. Nígbà tó débi tó ti fẹ́ dú lọ́rùn, Ọlọ́run ní wàá fàdé iná wú bèbè ẹ̀dà àbí. Ọlọ́run àlejò ọlá wá fi àgbò ńlá kan, ó fi pààrọ̀ fún. Ọlọ́run wá ní inna hadha lahuwa al-bala'ul, ṣé mubin àbí àbí mubin, lahuwa al-bala'ul mubin, pé eléyìí tí ó ṣẹlẹ̀ sí Ibrahim yìí o, àdánwò ńlá ni. Sọ mo rò pé ṣé báyìí ní sìn sọ Ọlọ́run kàn fi dán wò ní ibi tọ́lọ̀ ti clear yẹn, àdánwò ni, ó sì páàsì àdánwò yẹn. Mo rò pé ṣé ní sìn èyí tí mo fẹ́ clear ń bẹ̀ nìyẹn wípé àṣẹ lọ́lọ́run pa, àṣẹ yẹn Ọlọ́run fi dán wò bóyá yóò ṣe àbí ò ní ṣe. Ẹ̀kọ́ ọbẹ̀ fáwa ni wípé gbogbo oore tọ́lọ́run bá fún wa náà, Ọlọ́run a máa fi àdánwò síbẹ̀. Gbogbo oore tọ́lọ́run bá fún wa, Ọlọ́run a máa ṣe kí ni? A máa bàdánwò síbẹ̀. Ìgbà tọ́lọ́run fún Ibrahim ní Ismail, oore ní àbí ìṣòro? Ọlọ́run bàdánwò síbẹ̀ àbí òfin síbẹ̀? Olórí àwọn ọmọ fún wa, ó yàtọ̀ wá lọ pa kó o fi sèlè. Oore ni Ọlọ́run sì fàdánwò síbẹ̀. Ṣùgbọ́n tí yàrá bá ṣe sùúrù pẹ̀lú àdánwò Ọlọ́run, Ọlọ́run máa mọ́nú àbáyọ wa pẹ̀lú ọ̀nà ọ̀rọ̀. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ nìyẹn pé ó wà ní àdánwò lẹ́nìí, ìṣesí yẹn ò tẹ́ lọ́rùn, kò túmọ̀ sí pé bó ti máa bá lọ nìyẹn. Tó o bá ṣe sùúrù, tó o dọ́lọ́mọ̀, tó o dúró tọ́lọ́run, bọ́lọ́run ṣe fún ànábì wa Ibrahim ní ìṣẹ́gun tó yè kooro, tọkàn ẹ̀ balẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣetán àti fún ọ náà ní ìṣẹ́gun. Ìbéèrè ni pé ṣé ìwọ náà ṣetán àti ṣerú tí Ibrahim ṣe? Kí ló ṣe? Ó gbà fọlọ́, ó dúró tì kò káàkiri, ó sì ṣe sùúrù, ọlọ́sìn mọ́nà àbáyọ wa. Mọ̀rọ̀ kó tí ó bá ní ìsìn náà.
Lẹ́yìn yẹn, nínú ẹ̀kọ́ tó tún wà ń bẹ̀ tí mo fẹ́ ká mú òun ni wípé Ismail ó lóun máa farabalẹ̀ fún bàbá àwọn tó bá dàsìkò tó fẹ́ mú àṣẹ Ọlọ́run ṣẹ. One, two, bàbá ẹ̀ ní confidence, ó lè fi tó tóbi bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé wọn náà lè pe ọmọ ẹ kó o sọ ohun tó wú tó wúwo fún tó lè kópa lára bá, kó wa máa sọ pé má bínú bí mo ti rí nu sọmọ yẹn á gbà? Ó pe ọmọ ẹ pé sòkòrò ìṣe wà lẹ̀ yìí, káfí ẹrú bọ̀ fọlọ́ ló lè jẹ́ agbádùn ayé wa o.
ماذا ترى؟
Kó wa sọ pé mọ́sà tààrọ̀ kí lórí sí.
الله.
Ọmọ ní dáàdì ṣe é gbádùn ǹjẹ́ ọkọ̀ sọ pé ẹ fẹ́ pa òun àbí kí lẹ mí. Náà ṣe rí n tó wà ń bẹ̀ yẹn, bá a ṣe wò kó tó tó yẹn, àwọn tí wọ́n sì lè sọ bẹ́ẹ̀ fọmọ wọn, tọmọ wọn á sì gbọ́ sí wọn lẹ́nu, wọn kù láyé.
Allah.
Kì í ṣe pé wọ́n ti tán láyé o, wọ́n kù láyé bẹ́ẹ̀. Irú ọmọ wo ni? Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá yẹn ti ń láti tọ́ ọmọ yẹn dáadáa. Wàá ti tọ́ débi bí ọmọ yẹn á trust yẹ. Ó mọ̀ kó o kàn án, ó mọ̀ kó o parọ́ fún un, ó mọ̀ kó dodo ló ń sọ, ó mọ̀ kó serious pẹ̀lú tó ń ṣe. Ṣáwa lè ṣe bẹ́ẹ̀ fọmọ wa? Àwọn ọmọ wa tí wọ́n mọ àwa náà ló ń rọ́. Wọ́n mọ̀ wá pé irọ́ la máa ń fi ṣẹ̀mí wa pa. Wọ́n ò bọ́mọ̀ yẹn fọ́nrẹ́ náà ló pè é pé wá ń bí sùrájù lónìí náà mú jókòó jókòó mẹ́wọ̀. Àìbá mọ̀ o, ìyá táwa lè dé sọ pé ìsinmi. Fọ́nrẹ́ ló sọ bẹ́ẹ̀ fún Súrì wípé òun jáde o. Mo rò pé sẹ́mìsì ó jókòó kalẹ̀, ó sì lé, ó sì wà nù lé.
Sọ́tọ̀ wọlé.
Ìyá táwa wá dé, ó bá Súrì lẹ́nu ọ̀nà. Súrì, Súrì nínú ọ̀nà. Mọ́mí ẹ̀ kọ́ ẹ̀ pàdé wọn lójú ọ̀nà. Ṣé mo pé yín tí wọ́n kàn sọ fún ni pé sọ pé mi ì sí lé? Mo rò pé tí èsì ọmọ yẹn ti go sophisticated. Ó ní ẹ̀ pàdé wọn lójú ọ̀nà. Ó ní à mí ìpàdé wọn. Ọ̀nà bọ́lẹ̀gbà náà. Ó ní hà ọ̀nà àbáni ọ̀nà àbálẹ̀gbà ọ̀nà àrùjẹ làwọn máa lọ fún un. Mo rò pé tí èsì lọ́kọ́ máa yẹn tó wá ní ẹjẹ́ tètè ló yẹ ká bá wọn títì. Nìyí oníyàwó sáré tẹ̀lé sí ìsùrájì sáré, ìyá ń tẹ̀lé ìsùrájì sáré, ìyá ń tẹ̀lé.
Ìyá Súrì sí bẹ́ẹ̀ lé tó.
Ìyá Súrì sì wà nù ilé tó sùn. Súrì tó dáa bẹ́ẹ̀. Sùrájì bẹ̀rù Ọlọ́run. Mo rò pé tí máa ní ìsìn, ó máa ń sá eré lọ. Ó sáré lọ ń gbé yóò yà sáré tí wọ́n fi wá dé títì àròjẹ látòrí bí àpá. Wọ́n ní mọ́mí mi ọ̀dẹ̀ ní tètè rí ta sí wọn, wọ́n ti rí onímọ̀tò ti kí wọn, wọ́n ti gọ̀kadà ni. Ní ìyá bá ṣe kí ni o, níyà táwà ní bá ń bá gbèsè ayé ẹ lọ. Ta ló bá yé Sùúrì jẹ́? Ìyá ẹ̀ ni. Ta ló bá yé Sùrájù jẹ́? Ìyá Sùrájù ló bá yé Sùrájù jẹ́. Lọ́fà téèyàn ò bá ti lóbi ayé rẹ̀ padà bàjẹ́ ni. Ìtọ́tún ayé Ismail ṣe òun ni pé ó lóbi re. Òun náà fà á ṣe níbi tí mo kéwúlé yẹn, ibi mo kéwúlé yẹn, táwọn àbá bá kéwúlé bẹ̀, wọ́n ní mo dúpẹ́ pé mo ní ìyá rẹ̀.
Ní ìyá rẹ̀.
Ó fi ìwà tún tèmi ṣe. Ìyá ò bá